Praise ye the Lord.
Ẹ̀yin Olúwa.
Praise the living Jesus.
Ẹ̀yin Jésù tó wà láàyè.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọlọ́run á gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run.
God will exalt you because you are God.
A sọ pé ẹ ṣé fún oore ọ̀fẹ́ mìíràn tẹ̀ fún wa lálẹ́ yìí.
We say thank you for another grace given to us tonight.
A dúpẹ́ fún gbogbo ayé àwọn tó ń gbọ́ wa.
We thank you over the life of all our listeners.
A sọ pé ẹ ṣé lónìí wákàtí ọ̀nà àbáyọ.
We say thank you in Solution Hour.
A dúpẹ́ fún ọ̀nà àbáyọ yìí tí ẹ̀yin ti ń là fún wa.
We thank you for solution given to us.
A dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ ìgbàlà àti ìtúsílẹ̀ ìdáǹdè.
We thank you for the word of salvation, deliverance, and liberation.
A dúpẹ́ fún àwọn kan tí ẹ̀ ti ń bá pàdé.
We thank you for all the soul that you meet.
Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanks, O Lord.
Kristi ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
The Son of God, accept our thanks.
Ògo ni fún orúkọ yín.
Glory be unto your name.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí yín lálẹ́ yìí, tí ò ní jẹ́ kí àwọn èèyàn rẹ̀ ó bá ọ pàdé,
All sin that will not let us see you tonight. That will not allow your people to have a encounter with you.
tí ò ní jẹ́ kí ayé wa ó rí ọ̀nà àbáyọ.
That will not allow our life to receive solution.
Olúwa fi àánú dáríjì.
Lord, forgive us by mercy.
Ǹjẹ́ mo gbàdúrà lálẹ́ yìí?
I pray tonight for every soul under my voice.
Gbogbo ọkàn tó ń bẹ lábẹ́ ohùn mi, Olúwa kó lànà àbáyọ fún yín.
The Lord will give you solution and you will obtain mercy.
Kẹ́ ẹ ráàánú gbà. Ó ti rí bẹ́ẹ̀ o.
It is so.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ọ̀nà àbáyọ tí àṣálẹ́ yìí.
I welcome us to tonight's solution hour.
Ọlọ́run ọ̀nà àbáyọ máa lànà àbáyọ fún wa.
God of solution will give us solution.
Ẹnìkan ń gbọ́ mi lálẹ́ yìí.
Somebody is hearing me tonight.
Ohun tí ayé rẹ nílò gan
That thing that your life needs
láti kúrò ní ìkóríta tó wà,
to leave the junction that you are.
Olúwa ṣe inú ayé rẹ lálẹ́ yìí.
The Lord do it in your life tonight.
Ìyá lẹ́ka barónù ni ẹnìkan ń gbọ́ mi.
There is somebody hearing me tonight.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ọ pé
The Spirit of the Lord say I should tell you
ìyanu tí òun gba òun Ọlọ́run gbọ́ fún,
the miracle you are believing God for.
bó tilẹ̀ ti pẹ́ lójú rẹ̀,
Even if it tarries,
Olúwa ní kí n sọ fún ọ wípé
the Lord say I should tell you
kí ọdún yìí tó parí, òun máa ṣe inú ayé rẹ̀.
before this year end, He will do it in your life.
Ẹnìkan ń gbọ́ mi.
There is somebody hearing me.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ọ wípé
The Lord say I should tell you
òun mú àìlera rẹ kúrò.
that He is healing you from your sickness.
Màkàlẹ́ barólé broṣeka, ẹnìkan ń bẹ lábẹ́ ohùn mi.
There is somebody under my voice tonight.
Olúwa ní kí n sọ fún ọ wípé ìpọ́njú ò ní dìde lẹ́ẹ̀kejì.
The Lord say I should tell you that that the affliction will not rise the second time.
Ẹnìkan ń bẹ lábẹ́ ohùn mi.
There is somebody under my voice.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ọ wípé
The Spirit of the Lord say I should tell you
ohun tí ayé fi ń gàn ọ́,
that thing that people used to mock you,
ohun tí àwọn ọ̀rẹ́ fi ń gàn ọ́,
the thing that people, your friend used to mock you,
ohun tí ẹbí fi ń gàn ọ́,
that thing that your family used to mock you,
kódà ẹni tó lè pè ní ẹnì kejì rẹ,
even somebody that you can call your second person, your spouse, your partner,
yeah, your spouse, ohun gan fi ń gàn ọ́.
Even that your partner is mocking you with that thing.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ọ pé
And the Spirit of the Lord said I should tell you, even you yourself,
kódà ìwọ gangan, ó rí bí ẹ ó mọ̀ bí ẹ̀gàn.
You see that thing and recognize it as a mockery thing.
Kò dẹ̀ wá dàbí ìgbà tó yẹ pé ọ̀nà àbáyọ wà nínú ẹ̀.
And it seems there is no solution in it.
Olúwa ní kí n sọ fún ọ pé
But the Lord say I should tell you that thing that they are mocking you over
ohun tí wọ́n fi ń gàn yìí, ó padà sọ di ògo nínú ayé rẹ̀.
will later turn to glory in your life.
Yàkálẹ̀ bárò ní ẹnìkan ń bẹ lábẹ́ omi.
There is somebody under my voice.
Olúwa ní òun ti ń fetí gbọ́ ìròyìn ògo kan lọ́jọ́ pípẹ́.
The Lord said that you have been hearing about one glory. It has been long.
Òun ti ń fetí gbọ́ ìyanu kan nínú ayé rẹ̀ lọ́jọ́ pípẹ́.
You have been hearing about a certain miracle for long in your life.
Olúwa ní kí n sọ pé àkókò tó láti wá mú wá sí ìmúṣẹ.
And He said I should tell you that it is time for the fulfillment.
Alẹ́ kabarunu ni kí ara fi rán mi sí ọ lálẹ́ yìí.
What am I saying to you tonight?
Ohun tá a fẹ́ gbàdúrà lé lórí rèé.
This is what we are praying on tonight.
Ẹ fi ohun tí ń ṣe tèmi fún mi.
Give me what belongs to me.
Ó ní àkórí tá à ń gbàdúrà lé lórí.
That is the topic of our prayer tonight.
Ẹnìkan dẹ̀ ń gbọ́ mi.
There is somebody under my voice.
Gbogbo ohun tó jẹ́ ti tiẹ̀ tí wọ́n fi ń dùn ọ́.
Everything that belongs to you and they are denying you with it.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and His Spirit lives.
Lẹ́yìn ìpàdé àdúrà ti alẹ́ yìí,
After tonight's prayer meeting,
Olúwa máa gbà padà fún ọ.
the Lord will restore it back to you.
Èmi fẹ́ yí ọ pé ó tó àkókò.
I want to assure you that it is time.
Èmi fẹ́ fi dá ọ lójú pé ó tó àkókò.
I'm assuring you that it is time.
Tí ìwọ náà bá gbà pẹ̀lú mi
If you too agree with me
láti gba ohun tó jẹ́ ti tiẹ̀ padà.
to collect what belongs to you back,
Ẹ fi tí ń ṣe ti tèmi fún mi.
give me what belongs to me.
Ọ̀pọ̀ nǹkan ló jẹ́ ti tiwa,
Most things belongs to us, but in the hand of some people, we know truly that it is ours, but they did not Give it to us.
ṣùgbọ́n tó wà lọ́wọ́ àwọn kan. A mọ̀ pé tiwa ni, ṣùgbọ́n àwọn ò yọ̀ǹda rẹ̀ fún wa. Àwọn tí wọ́n wà lọ́wọ́ wọn gan,
Those people that they are holding these things, they truly know that it belongs to us.
wọ́n mọ̀ pé tiwa ni. Ṣùgbọ́n wọn ò yọ̀ǹda ẹ̀ fún wa.
But they are not releasing it for us.
Ìdí ní ìta fi gbúdọ̀ gbàdúrà lálẹ́.
That is the reason we need to pray tonight.
Ohun tó dẹ̀ dá mi lójú ni pé ohun tó jẹ́ tìẹ máa padà wá sọ́dọ̀ rẹ̀.
And this is what I'm sure of. What belongs to you will later come back to you.
Wọ́n ló máa padà wá sọ́dọ̀ rẹ̀.
It will come back to you.
A nílò láti gba ohun tó jẹ́ tiwa padà.
We need to collect what belongs to us.
Wàá gbọ́ mi o.
Now listen to me.
Àwọn tó ń bẹ lọ́wọ́ wọn, wọn ò ní fẹ́ fi yọ̀ǹda rẹ̀.
Those that they are having it in their hand, they will not want to release it.
Wọn ò ní fẹ́ fún ọ.
They will not want to give it to you.
Àwa là á béèrè.
It is we that we need to ask.
Ọ̀pọ̀ wa mọ ohun tó jẹ́ tiwa.
Most of us know what belongs to us, but we can't ask.
Ṣùgbọ́n a ò lè béèrè. A ò lè bi àwọn tó ń bẹ lọ́wọ́ wọn.
We can't ask from those people that are having it in their hands.
Àwọn nǹkan tilẹ̀ wà tó yẹ pé ohun tí wọ́n fi jẹ́ èèyàn láyé,
There are some that what will make them to become somebody in life is in the hand of some people.
ọwọ́ àwọn kan ló wà. Ṣùgbọ́n a lè béèrè, a lè jà fún.
But we can't fight and ask for it.
Èèyàn á máa jà fún tó bá jẹ́ titi ẹni.
You ask and fight for what belongs to you.
Èèyàn á máa béèrè fún tó bá jẹ́ titi ẹni.
You ask for what belongs to you.
Mo ń bá ọmọ mi kan sọ̀rọ̀ kan láìpẹ́ yìí.
I was speaking with one of my child of recent, and the person is telling me her challenges.
Ó ń sọ ìdojúkọ rẹ̀ fún mi. Ìkan lára ọmọ nínú Olúwa ni mò ń sọ pa.
I'm talking about one of the child in the Lord.
Wọ́n wá sọ pé bàbá, ìgbà tí àwọn ìdojúkọ ti ń bẹ̀rẹ̀,
And the person told me that since he's having this kind of challenges,
ní ẹni tó yẹ pé owó tó fi ń ṣiṣẹ́ bọ́ wá sí ọwọ́ ẹ̀.
the person that is holding the capital that is using to run his business,
Ẹ pé èèyàn kan wà tó yẹ pé owó tó fi ṣe ọwọ́ ẹ̀ ló wà.
there is somebody that is in charge of the capital that is using to run his business.
Pé kò dẹ̀ yọ̀ǹda rẹ̀ fóun.
But the person did not release it.
Kò yọ̀ǹda ẹ̀ fóun.
The person did not release it for that person.
Àwọn nǹkan tó ń fẹ́ tà,
Those things that you want to sell is in the hand of that person.
ó wà lọ́wọ́ ẹ̀. Kò dá padà fóun.
But the person did not return it back.
Owó òun ò rí,
He did not see the money and even the goods.
kò rí ọjà. Mo ní kí wàá ní ìgbésẹ̀ tó gbé.
Then what are the steps that you have taken?
Wọ́n ní kó o má bàjá o.
They said that I should not fight with that person.
Wọ́n ní kó o má bí o.
I was warned not to ask the person.
Mo ní sóòrù náà lórí ni.
And I said that does the person carry fire?
Kí ló dé tó òfin ní lè béèrè lọ́wọ́?
Why is it that you can't ask for what belongs to you?
Wọ́n á ní bó ṣe máa ṣe fáwọn èèyàn nìyẹn.
They say that is how the person usually do to people.
Títí ẹ wá ní òfìsì àṣemọ́.
And it is your own that he will do that will not do another one.
Torọ́ gba tó jẹ́ titi ẹ̀.
Because that thing that belongs to you, you are going to collect it back.
Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ wá rí, ẹ má béèrè lọ́wọ́ ẹ.
That is how most of us are. Don't ask from them.
Ẹ má béèrè o.
Don't ask.
Wọ́n tilẹ̀ jẹ́ ẹlòmíì ní owó oṣù bíi 10 àbí tó ti ń ṣiṣẹ́.
They even hold some people 10 months salary where they are working.
Ṣùgbọ́n kò lè béèrè o.
But they cannot ask.
Wọn ò lè béèrè kó máa forí tì í lọ ni.
They can't ask. They will say, just be managing it.
Ọdún 2 wọ́n jẹ́ lówó bí tó ti ń ṣiṣẹ́.
2 years they are owing you salary.
Ṣùgbọ́n kò gbúdọ̀ béèrè.
But you are one not to ask.
Ta ló sọ wọn pé ohun tó jẹ́ tiẹ̀ kò gbúdọ̀ kọjá sọ́dọ̀ ẹ̀?
Who tell you that what belongs to you must not come to you?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ tiwa tí àwọn kan dì mọ́wọ́ tó gbàgbé.
Most things that belongs to us, in which some people they are held in their hands.
Ǹjẹ́ o mọ̀ pé ó lè jẹ́ iṣẹ́?
Do you know that it might be job?
Ó lè jẹ́ ọmọ o.
It might even be child.
Ó lè jẹ́ ọkọ o.
It might be husband.
Ọkọ rẹ lè wà lọ́wọ́ ẹlòmíì o.
Your husband might be with somebody else.
Ìyàwó rẹ kan lè wà lọ́wọ́ ẹlòmíì.
Even your wife might be with somebody else.
Ìwọ ló ní ṣùgbọ́n àwọn míì gbà á.
You are the owner, but some people they are taking it over.
Àṣeyọrí rẹ lè wà lọ́wọ́ ẹnìkan.
Your success might be in charge of any other person.
Ah, ilé rẹ tó jẹ́ ilé tó jẹ́ títẹ ó lè wà lọ́wọ́ èèyàn.
Even your house that you build by yourself can be in charge in the hand of some people.
Ilẹ̀ rẹ lè wà lọ́wọ́ ẹnìkan.
Your land can be in the hand of some people.
Ipò rẹ lè wà lọ́wọ́ ẹnìkan.
Even your post can be in the hand of some people.
Àga ọlá rẹ lè wà lọ́wọ́ ẹnìkan.
The seat of your honor might be in the hand of some people.
Ah, ó pọ̀ lóríṣiríṣi.
There are lots like that.
Ògo rẹ, àyànmọ́ rẹ, ó lè wà lọ́wọ́ ẹnìkan.
Your glory and destiny can be in charge of some people else.
Ìwọ ló ní, ṣùgbọ́n wọn ò jẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́.
It belongs to you, but they did not release it.
Ní ọjọ́ kan, Kélẹ́bù lọ bá Mósè.
One day, Caleb went to meet Moses.
A nílò láti sọ̀rọ̀ yìí dáadáa.
We need to discuss this thing very well.
A nílò láti ó lọ bá Joshua.
He went to meet Joshua.
A nílò láti yanjú ọ̀rọ̀ yìí.
We need to settle this matter.
Nínú ìwé Joshua orí 14.
In the book of Joshua, chapter 14,
Ẹ jẹ́ ká sáré kà á láti ẹsẹ̀ 6.
let's read from verse 6.
Kí ni Bíbélì wí?
What does Bible say?
Joshua orí 14 láti ẹsẹ̀ 6.
Joshua 14 from verse 6.
Ẹ bá mi kà á.
Okay, sir. Nígbà náà ni àwọn ọmọ Júdà wá sọ́dọ̀ Joshua ní Gilgali. Kálẹ́bù ọmọ Jẹ́fúnù ti Kẹ́nẹ́sì sì wí fún un pé, ìwọ mọ ohun tí Olúwa wí fún Mósè ènìyàn Ọlọ́run nípa tèmi tìrẹ ní Kédásì Bẹ́nà.
Ìwọ mọ tí Olúwa wí sún fún Mósè ènìyàn Ọlọ́run.
Ẹni 40 ọdún ni mí nígbà tí Mósè ìránṣẹ́ Olúwa rán mi láti Kédẹ́sì Bẹ́nánì lọ sámi ilẹ̀ náà. Mo sì mú ìfún un wá gẹ́gẹ́ bí ó ti wà ní ọkàn mi. Ṣùgbọ́n àwọn arákùnrin mi tí ó gòkè lọ já àwọn ènìyàn ní wọ́n já wọn ní àyà. Ṣùgbọ́n èmi tọ̀ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Mósè sì búra ní ọjọ́ náà wípé, nítòótọ́ ilẹ̀ tí ẹsẹ̀ rẹ ti tẹ̀ ẹ́ nì, ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́ àti ti àwọn ọmọ rẹ láéláé nítorí tí ìwọ tọ̀ Olúwa Ọlọ́run mi lẹ́yìn pátápátá.
Ilẹ̀ ìní rẹ ni yóò jẹ́ àti tọmọ rẹ láéláé.
Ǹjẹ́ nísinsìnyí, kíyèsí, Olúwa dá mi sí gẹ́gẹ́ bí ó ti wí láti ọdún 45 yìí wá, láti ìgbà tí Olúwa ti sọ ọ̀rọ̀ yìí fún Mósè nígbà tí Ísírẹ́lì rìn kiri ní aginjù.
Nísinsìnyí. Kíyèsí.
Sì kíyèsí nísinsìnyí, èmi di ẹni 95 ọdún ní òní. Síbẹ̀ èmi ní agbára ní òní gẹ́gẹ́ bí mo sì ti ní ní ọjọ́ tí Mósè rán mi lọ, gẹ́gẹ́ bí agbára mi ti rí nígbà náà. Àní bẹ́ẹ̀ ni agbára mi rí nísinsìnyí fún ogun
Ogun.
àti láti jáde àti láti wọlé. Ǹjẹ́ nítorí náà, fi òkè yìí fún mi, èyí tí Olúwa wí ní ọjọ́ náà.
Nítorí náà, fi òkè yìí fún mi. Ohun tó Olúwa ti sọ pé mi ni mo ní, fi fún mi.
Nítorí tí ìwọ gbọ́ ní ọjọ́ náà bí àwọn ọmọ Ánákì ti wà níbẹ̀ àti ìlú tí ó tóbi.
Ó ti tó mà, ẹ jẹ́ ká kà á tá tó bá yá.
Let's read it later because of our time.
Torí àkókò wa. Fi òkè yìí fún mi.
Give this mountain to me in which it has been spoken.
Èyí tí a ti sọ. A ti sọ pé mi ni mo ní.
It has been said that it belongs to me.
Ẹ fi fún mi.
Give it to me.
Fi fún mi.
Give it to me.
Ohun tó jẹ́ ti tèmi ni.
What it belongs to me.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ tiwa bẹ́ẹ̀.
Most of things belongs to us like that.
Ṣùgbọ́n àwọn kan gbà á.
But there are some that they are taking over it.
Èmi ni mo ní.
It belongs to me.
Ọ̀rọ̀ yẹn mo fẹ́ kó o sọ.
I want you to say that word.
Èmi ni mo ní.
It belongs to me.
Èmi ni.
It belongs to me.
Tí tèmi ni.
It belongs to me.
Fi padà fún mi.
Give it back to me.
Fi padà fún mi.
Give it back to me.
Ìtàn kan bẹ nínú ìwé àwọn ọba
There is a story in the book of that king,
ní orí 21 yẹn.
chapter 21.
Bíbélì wípé
The Bible says
obìnrin méjì ń bẹ ńbẹ̀.
there are two women there.
Ìkan sùn lé ọmọ rẹ̀ pa.
One slept on his child and the child died.
Àwọn obìnrin aṣẹ́wó méjì kan ń bẹ ńbẹ̀.
There are two harlots there.
Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tẹ ọmọ wọn sẹ́gbẹ̀ẹ́.
And both of them laid their children beside them.
Ìkan sùn lé ọmọ rẹ̀ pa.
But there was one that slept on the child and the child died.
Kílẹ̀ ó tó mọ́, ó ti gbé òkú ọmọ sẹ́gbẹ̀ẹ́ ìkejì.
Before daybreak, she has picked the dead body and give it back to the other woman that is having the living one.
Ó wá gbé ààyè ọmọ.
And the living child, she now take it.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní fa wàhálà.
They begin to cause problems.
Ọ̀rọ̀ yẹn dọ́dọ̀ Solomoni ọba.
The issue got to Solomon.
Bẹ́ẹ̀ dẹ̀ ni Solomoni da ẹjọ́ náà.
And Solomon judged that day.
Olúwa fún ní òye.
The Lord gave Solomon understanding.
Èyí ni ìdájọ́ àkọ́kọ́ tí Solomoni ó kọ́kọ́
This will be the first judgment that Solomon will first make.
Obìnrin yẹn pé èmi mo ní ààyè ọmọ.
The woman said that I'm the owner of the living child.
Bí ò bá sọ̀rọ̀ lọ́jọ́ náà,
If she did not talk that day,
wọn ò bá gbé òkú ọmọ lé lọ́wọ́.
they would have given her the dead child.
Ọ̀pọ̀lọpọ̀ yín, ààyè ògo yín, ògo ìràwọ̀ yín tó ń tàn, àyànmọ́ yín tó jẹ́ ojúlówó, wọ́n ti gbà á, wọ́n gbé òkú lé yín lọ́wọ́.
Most of you, the original of your glory destiny star, they have taken over it and they give you the dead one.
Ó gbúdọ̀ béèrè fún.
You need to ask for it.
Ó gbúdọ̀ pè fún.
You need to call for it.
Ó gbúdọ̀ kígbe.
And you need to cry.
Gbá mi o.
Listen to me.
Èèyàn máa ń jà fún tó bá jẹ́ tiẹ̀ ni.
One, you will fight for what belongs to you.
Ó gbúdọ̀ dákẹ́.
You don't need to keep silent.
Ohun tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín kọ́ kí nǹkan tó jẹ́ ti máa ń sí lọ́wọ́ yín pé ẹ̀ jà fún.
What makes most of you that your things is not with you is because you did not fight for it.
Ìjà ẹ̀mí ni mò ń sọ.
I'm talking about the spiritual battle.
Tó dìde nínú àwẹ̀ àti àdúrà.
You will rise in fasting and prayer and collect back what belongs to you.
Tó gbà tó jẹ́ tiẹ̀. Àjẹ́ lẹ́yìn wo ló di tó jẹ́ tiẹ̀ mú?
Who is that which is that is holding what belongs to you in your household?
Ẹ alágbára bó lọ tí ń bá ṣiṣẹ́ tó jẹ́ ló jókòó lé tó jẹ́ tiẹ̀ mú?
Who is that powerful one in your working place that sat on what belongs to you?
O nílò láti jà fún.
You need Need to fight for it.
Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò dẹ̀ lóhun ìjà lọ́wọ́.
And most of you, you did not have weapon.
Ọ̀pọ̀lọpọ̀ yín ò tiẹ̀ gbàgbọ́ nínú ìjà.
Most of you, you did not even believe in weapon.
Ẹ kàn gbàgbọ́ nínú ìdáàbòbò lásán.
You only believe in protection, In defense.
In defense. You don't only need defense, you need weapon as well.
Kì í ṣe ìdáàbòbò nìkan lẹ nílò, ṣùgbọ́n ẹ nílò ohun ìjà.
Má jẹ́ ojo Kìrìsìtẹ́nì.
Don't be a coward Christian.
A coward. Béèrè fún tó jẹ́ ti tiẹ̀.
Ask for what belongs to you.
Ohun tó jẹ́ tiẹ̀ gbúdọ̀ padà wá.
What belongs to you must come back.
Àpótí ẹ̀rí padà wá.
The Ark of Covenant come back.
Ó kúrò lọ́dọ̀ àwọn ará Fílístínì.
He left the Philistine.
Olúwa, ẹ jẹ́ kí nǹkan tiẹ̀ ó wà níta.
The Lord will not allow his own things to be outside.
Tó bá jẹ́ ọmọ Ọlọ́run tí nǹkan tiẹ̀ bá wà níta lọ́wọ́ ọ̀tá
If you are a child of God and what belongs to you is outside in the hand of enemy, and they are using it for their own merriment.
tó fi ń sọlá. Ìyẹn ṣe ìwà pẹ̀lẹ́ o.
That one is not gentleness.
Ìyẹn ṣe ìwà pẹ̀lẹ́ o.
It's not gentleness.
Olúwa ò lè nǹkan Ọlọ́run ò lè wà lọ́wọ́ Sátánì.
The thing of God can never be in the hand of Satan.
Wọn ò bí Sátánì dá.
Satan cannot dare it.
Ó wá di nǹkan tó jẹ́ tolúwa mú.
And it will be in possession of what belongs to God.
Á yọ ẹ́ lẹ́nu bí àpótí ẹ̀rí ṣe yọ Fílístínì lẹ́nu.
It will torment the Satan as the Ark of Covenant torment the Philistine.
Ta ló ní kó má dìde kó gba tiẹ̀ padà?
Who said that you should not rise and collect what belongs to you?
Ẹ fi tó ń jẹ́ ti tèmi fún mi.
Give me what belongs to me. Give it back to me.
Ọdún yìí tó ti ń parí lọ nìyẹn.
This year is going to an end.
Bó tún ṣe lọ lọ́dún yìí tó ní rí kankan gbà.
That is how you will just use this year without collecting anything.
Jésù lè gbà padà fún ọ.
Jesus can collect it back for you.
Torí inú rẹ̀ ní gbogbo agbára wà.
Because in him there is all power.
Agbára ẹ lè má lè gbà á.
Your power might not be able to collect it back.
Ṣùgbọ́n Jésù lè gbà á fún ọ.
But Jesus can collect it back for you.
Ìdí nìyẹn tó fi gbúdọ̀ jẹ́ ọmọ Ọlọ́run.
That is the reason you need to be a child of God.
Ọlọ́run ò gbúdọ̀ wọ́ níran mọ́.
God will not just be looking at you.
O nílò láti wá sí ọ̀dọ̀ rẹ̀.
You need to come to him.
O nílò láti fi ayé rẹ̀ fún.
You need to give your life to him.
O nílò láti jẹ́wọ́ rẹ̀ bí Olúwa tó olùgbàlà rẹ̀.
And you need to confess him as the Lord and Savior.
Kì í ṣe kó kàn jẹ́wọ́ ẹ̀ lásán.
Not only confessing him, but live the life of a child of God.
Gbé ìgbé ayé ọmọ Ọlọ́run. Tó o bá ti ṣe léyìí, wọnú àdúrà àti àwẹ̀.
Once you do all this, go into fasting and prayer and ask for what belongs to you.
Béèrè fún tó jẹ́ tiẹ̀. Àṣírí ńlá kan rèé o.
This is a great secret.
O lè má lọ bá ẹnìyẹn physically.
You might not go to that person physically, that the person by himself will come and give it to you.
Tẹ́nìyẹn ó fi wá yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ọmọ ìjọ wa kan lọ́jọ́ kan.
One of our member one day,
Ilé tí ìyá rẹ̀ kọ́ fún.
the house that the mother built for him or her, the four flat that the mother gave him or her, the friend to the mother sat on it, and the person did not know.
Four flat tí ìyá rẹ̀ kọ́ fún. Ọ̀rẹ́ ìyá rẹ̀ dẹ̀ jókòó lé mọ́lẹ̀. Òun gan ò dẹ̀ mọ̀. For several years ìyá rẹ̀ ti kú.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún that the mother has died.
Ṣùgbọ́n nígbà tí obìnrin yẹn fẹ́ kú,
But when the woman want to die, she began to sick powerfully, and she was being pressed and tormented.
ó bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn burúkú burúkú. Ara ara ní. Ó ránṣẹ́ sí ìránṣẹ́bìnrin.
She now sent to that woman.
Ilé òun kọ́ ló ní o.
This house is not does not belong to her.
Màmá rẹ̀ ló kọ́ fún ọ.
It is your mother that built this house for you.
Ara ní kó dákun.
She said that she is being in pain, that the woman should please.
Kó gbà padà.
And the woman should take it back.
Ọmọ Ondo State ni wọ́n o.
They are from Ondo State.
Ọmọ Ondo ni wọ́n o.
They are from Ondo State.
Sí ìlú Ọ̀fà ń bí.
And she's in Ofa here.
Ó yọ̀ǹda lé yẹn padà.
She released and give her the house back.
Ta ló jókòó létí ẹ̀?
Who is sitting on what belongs to you?
Ọmọbìnrin kan nílùú London.
There was a woman in London.
Èèyàn kan náà ló ṣàkóso tó jẹ́ títí.
It is somebody that is in possession of what belongs to her.
Góòlù tí ì ṣe góòlù kékeré.
The gold that is not small gold.
Tí ì ṣe bí ọdún bíi 15 ló fi jókòó lé mọ́lẹ̀.
And she is in possession of that gold for like 8 years.
Kò dẹ̀ tà á.
And she did not sell it off.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, program, first program wa ní London.
But one day, our first program in London,
A lọ ṣe program yẹn náà, lọmọkùnrin yẹn dá padà fún.
we went to go and hold program in that London. It was there that the man collect back.
Ọmọkùnrin yẹn wá dá padà, ó dá góòlù yẹn padà fún.
And the man now returned the gold back to the owner.
Góòlù tó lè la èèyàn ni.
The gold that can make one to be great in life.
Tó lè la èèyàn.
The gold that can make one to break through.
Kì í ṣe góòlù ẹyọ kan tó kún báàgì tó lẹ́yìn obìnrin yẹn ń ta góòlù ni.
Because the woman is selling gold. She's gold dealer.
Góòlù tí ń ta báàgì báàgì.
She's gold dealer.
I saw it with my eyes.
Mo rí lójú.
I saw it with my eyes.
Mo rí pẹ̀lú ojú mi báyìí.
Góòlù tí ì ṣe góòlù kékeré.
It's not small gold.
Tí ì ṣe ìmọ̀ràn bí wọ́n ní millions, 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 hundred millions.
It's gold that worth lot of millions.
Gbọ́, ọmọkùnrin yẹn dá padà.
Listen, the man returned it back.
Mo ń sọ fún ọ lálẹ́ yìí.
I'm telling you this night, what belongs to you, ask for it.
N tó jẹ́ tiẹ̀, béèrè lọ. Dìde lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Wàá porúkọ Jésù.
You will call the name of Jesus.
Àdúrà àkọ́kọ́ lèyí.
This is the first prayer point.
Wàá kígbe.
You will shout, "Everything that belongs to me."
Ohun gbogbo tó jẹ́ ti tèmi. Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ Ẹ dá padà fún mi.
Bring it back to me.
Ẹ dá padà fún mi.
Bring it back to me.
Ẹ dá padà fún mi.
Bring it back to me.
Ohun rere gbogbo tó jẹ́ ti tèmi.
All good things that belongs to me.
Láti àṣálẹ́ yìí lọ.
As from this night, begin to bring it back.
Ó yẹ bẹ̀rẹ̀ sí ní dá padà fún mi. Ó yá àdúrà.
Name of Jesus.
Aha.
That belongs to me. In the name of Jesus.
Ẹ dá padà fún mi o.
Bring it back to me.
Aha.
Bring it back to me. Bring it back to me. Bring it back.
Ohun rere gbogbo tó jẹ́ ti tèmi.
Everything that belongs to me, return it back to me.
Ẹ dá padà fún mi.
Bring it back to me.
Aha.
In the mighty name of Jesus.
Everything that belongs to me. Oh yeah, bring it back to me.
Everything that belongs to return it back to me.
In the name of Jesus.
In the name of Jesus.
Bring it back to me.
Ohun gbogbo tó ṣe tèmi, ẹ dá padà fún mi ní àṣálẹ́ lórúkọ Jésù.
Jésù Olúwa wa. Ẹ̀dá wo ni?
Who is that person?
Ènìyàn wo ló di ohun tó jẹ́ ti tèmi mú?
Who is that being that held what belongs to me?
Ló gba ohun tó jẹ́ ti tèmi mọ́ra?
That collect what belongs to me?
Mo pa á láṣẹ.
I decree.
Ẹ dá padà fún mi.
Return it back to me.
Ó yá àdúrà.
In the name of Jesus.
Aha. Ẹ̀dá wo, ènìyàn wo ló gba ohun tó jẹ́ ti tèmi mọ́ra?
Man my possession.
Mo pa á láṣẹ.
Name of Jesus.
Ẹ dá padà fún mi lórúkọ Jésù.
Return it back to me.
Aha.
Return it back to me.
Aha.
Return it back to me.
Aha.
Every human, every creator that is holding back my possession, in the name of Jesus, I command you.
Aha. Jésù Olúwa wa.
Amen.
Ẹ sọ pé ìpín mi o.
Say my portion, my right in the hand of the powerful one.
Ẹ̀tọ́ mi tó ń bẹ lọ́wọ́ alágbára. Olúwa gbà á padà fún mi.
Lord, return it back to me.
Àdúrà.
In the name of Jesus.
Aha.
My possession.
Yakapade boro shekedo.
Hand of the enemy.
Libra aioliska polida.
Back for me.
Yaliba role bo sheka rono ninda aiwukusodile.
In the name of Jesus.
Aha, aha.
My portion.
Ẹ dá padà fún mi.
My possession.
Ẹ dá padà fún mi.
Hand of the wicked ones.
Ẹ dá padà fún mi.
Lord collect it back for me.
Ẹ dá padà fún mi.
Collect it back for me.
Jésù Olúwa wa.
Amen.
Àní ohun tí màá fi jẹ́yàn tó ń bẹ lọ́wọ́ alágbára lé wa.
What will make me to become somebody in the hand of the powerful one in our household?
Olúwa gbà padà fún mi lẹ́nu.
Lord, return it back to me tonight.
Tí ń bẹ lọ́wọ́ alágbára ibi iṣẹ́ mi.
That thing that is in the hand of the powerful one in my workplace.
Tí ń bẹ lọ́wọ́ alágbára ilé ọkọ mi.
Powerful one in the house of my husband.
Olúwa gbà padà fún mi.
Lord, return it back to me Return it back.
Gbà padà fún mi. Ó yá àdúrà. Aha. Ohun gbogbo tí màá fi jẹ́yàn láyé tó ń bẹ lọ́wọ́ alágbára ilé bàbá àti ìyá mi.
That will make me to become somebody In the hand of the powerful one in my father Lord, return it back to me.
Olúwa gbà padà fún mi. Gbà padà fún mi.
Return it back to me.
Gbà padà fún mi o.
Return it back to me.
Gbà padà fún mi.
Return it back to me.
Jésù Olúwa wa.
Amen.
Sọ pé ògo mi, àyànmọ́ mi, ìpín mi, ọmọ mi, ilẹ̀ mi, ilé mi, iṣẹ́ mi tó ń bẹ lọ́wọ́ ènìyàn kan.
Say my glory, my destiny, my portion, my children, my land, my house, my job, in the hand of people.
Olúwa gbà padà fún mi.
Lord, return it back.
Ó yá àdúrà. Àlékabarónù. Ìpín mi, àṣeyọrí mi, ògo mi, àyànmọ́ mi,
Ògo àyànmọ́ mi, ọmọ mi,
tó ń bẹ lọ́wọ́ ẹnìkan.
ilé mi ni.
Ó Olúwa gbà padà fún mi.
Olúwa gbà padà fún mi. Èyí tó wà lọ́wọ́ àwọn ènìyàn.
Olúwa gbà padà fún mi.
Olúwa gbà padà fún mi.
Gbogbo tó ti gbà lọ́wọ́ mi.
Everything that they have taken Lord, restore it back to me.
Olúwa dá padà fún mi. Gbogbo tó jẹ́ ti tèmi.
Every of my belongings.
Olúwa gbà padà fún mi.
Lord, restore it back to me.
Jésù Olúwa wa.
Amen.
Mo dúró bí wòlíì Olúwa.
I stand as a prophet of God, as a mouthpiece of Almighty.
Bí agbẹnusọ Olódùmarè. Lórúkọ Jésù ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth, everything that belongs to us in the hand of another person, the Lord return it back to us tonight.
Gbogbo tó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa tí ń bẹ lọ́wọ́ ẹnìkan. Olúwa dá padà lórí fún wa. Mo ní Olúwa gbà padà fún wa.
The Lord restore it back to us tonight.
Olúwa gbà padà fún wa.
The Lord restore it back to us tonight.
Olúwa gbà padà fún wa.
The Lord restore it back to us tonight.
Ìránṣẹ́ yìí, ohun tó jẹ́ tiẹ̀ tán fi ẹ̀tọ́ tán fi ń dùn ọ́.
This person, that thing that belongs to you and they are denying you of it, and you are suffering for it.
Tí ìyà rẹ̀ ń jẹ ọ́. Olúwa gbà padà fún ọ lálẹ́ yìí.
The Lord restore it back to you.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ni fún Ọlọ́run.
Glory be to the Lord.
Mo gbàdúrà sí omi òróró àti handkerchief wa.
I pray to our water, oil, and handkerchief that they receive power.
Kó gba agbára. Kó gba agbára.
Receive power.
Kó gba agbára.
They receive power.
Kó gba agbára.
They receive power.
Ògo ni fún Ọlọ́run.
Glory be to the Lord.
Láti inú omi òróró handkerchief yìí,
Through this water, oil, and handkerchief, there shall be healing.
iṣẹ́ ìwòsàn kó ṣẹlẹ̀. Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀.
There shall be deliverance.
Ìdáǹdè kó ṣẹlẹ̀.
There shall be freedom.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord. Amen. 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 In Jesus' name.
Daddy, mummy tó ń gbọ́ mi, Ẹ visit YouTube channel wa.
Daddy and mommy, listen to me. You can visit our YouTube channel,
Wákàtí ọ̀nà àbáyọ.
Solution Now.
TV.
TV.
That is YouTube.
Ok, lórí YouTube, Wákàtí Ọ̀nà Àbáyọ TV.
TV on YouTube. Likewise, Prophet Segun Adeniran on YouTube.
Lórí YouTube. Bákan náà, Prophet Ṣẹ́gun Adéníran lórí YouTube.
We have many prayer points on Prophet Segun Adeniran on YouTube.
A ní oríṣiríṣi kókó àdúrà lórí Prophet Ṣẹ́gun Adéníran lórí YouTube.
Why we are still putting more prayers on Wakati Ọ̀nà Àbáyọ TV.
Nígbà tí a sì ń gbìyànjú láti tún fi àwọn àdúrà sórí Wákàtí Ọ̀nà Àbáyọ TV.
As you are looking forward to all our program,
Bí ẹ ṣe ń tẹ́tí sí gbogbo àwọn ìpàdé wa, ẹ ó di alábùkún fún.
you shall be blessed. I pray for everyone giving seed and offering.
Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń fúrúgbìn tí wọ́n dẹ̀ ń ta ọrẹ.
You will never know lack.
Ẹ ò ní mọ àìní.
The Lord will continue to bless you.
Ọlọ́run á máa bùkún fún yín sí i.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà.
Can we shout one thunderous powerful hallelujah? One to go.
Hallelujah.
God bless you.
Amen.
Praise ye the Lord. My name is Prophet Segun Adeniran from Altar of Prayer Miracle Ministry, Ijagbo of Akwara State. I believe you have been blessed with our programs of Solution Hour. You might want the prophet to pray with you. You can connect with the number showing on the screen. Likewise, on our social media platform. The Lord will bless you. And if you have not given your life to Christ, this is the best time you can do that. The second coming of our Lord Jesus Christ is very near. We are expecting you to connect with us by this time next week. I pray for everyone listening to me that God of solution will give you solution. In every area you are seeing the difficulties, God of solution will arise for you and will give you way out in Jesus' name. God bless you. Amen.